All of us, particularly in this country and now, we have something to contribute to make this country what God has created it to be, a land flowing with milk and honey. Right now, it's a land flowing with bitterness and sadness. That is not what God meant for this country. We must change it, and we must change the narrative. We must even talk to ourselves in civilized language. There's nowhere you go in this country. If you look hard, you will not get near genius.
Ẹ wá jẹ́ kí n máa fàsìkò yìí kí ẹ̀yin ará lè káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lórí Kilarigbo Live TV pẹ̀lú èmi ọmọ yín olólùfẹ́ yín AY Bello náà rèé, the Starboy presenter yín. Ìkànnì yín eléyìí tẹ máa ń gbádùn níbi tẹ ti máa ń bó ìkànnì tẹ máa ń bó káàdì fún ẹ ti mọ̀ tẹ máa ń bó káàdì fún ẹ yo òun náà ní Kilarigbo Live TV. Ẹ lọ́jọ́ tòní lórí Ọ̀rọ̀ Ṣùnùkùn, àlejò mi náà ti wà nínú kulu pẹ̀lú mi gẹ́gẹ́ bí ìṣe láti bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀ kẹ́lu àwọn ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tó tún bá wa wá sóde lọ́jọ́ tèní. Àlejò mi, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹ ti wà nínú kulu pẹ̀lú mi.
Ẹ kú ilé ní gbogbo àgbáyé o, ní gbogbo tẹ́ tí ń wò wá, ṣàlàáfíà ládé bá yín o.
Ẹ̀yin tí wọ́n lé ó yá, àlejò mi náà lẹ ti rí yẹn, àwọn náà sì wọ́n sì ti kí yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Eléyìí táwọn máa fi ṣíde ètò lọ́jọ́ tòní, òun náà ni ọ̀rọ̀ kan eléyìí tó ń jáde láti ẹnu ààrẹ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyún ajagun fẹ̀yìntì ààrẹ ti orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1999 sí ọdún 2007, Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá sọ̀rọ̀ ti gbóyà ti gbóyà, bàbá jọ ọ̀rọ̀ yìí kó tó di pé wọ́n jù kalẹ̀. Bàbá ní wípé ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ generation àwọn ilé tẹ́ ti ṣèjọba, tẹ́ bá Murtala Muhammed àti nǹkan nǹkan, tẹ́ bá wọn ṣèjọba, tẹ́ wà láyé ńgbà wọn, tó sì jẹ́ wípé ẹ̀yin gan lẹ́wà ní ẹ̀ka ètò ìṣèjọba títí di àsìkò táwa yìí. Bàbá ní wípé kí gbogbo yín lọ sẹ́ńpẹ́, wọn lásìkò ti tó kẹ́ ẹ lọ sẹ́ńpẹ́, kẹ́ ẹ fàyè lẹ̀ fáwọn ọ̀dọ́ láti ṣe kíni, láti gba àyè láti rí wípé wọ́n bọ́ sí ẹ̀ka ètò ìṣèjọba, kó sì máa ṣètò ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò mi, ààrẹ tẹ́lẹ̀ rí ló sọ̀rọ̀ yìí níbi àpérò kan eléyìí tí wọ́n pè fún ní ìlú Àbújá, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ìgbé ayé Murtala Muhammed. Bàbá ní wípé káwọn àgbàlagbà kan lọ jókòó jẹ́ léyìí tó ń wà lọ́ti wà lẹ́ka ètò ìṣèjọba láti bí ọdún tó ti pẹ́. Ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí? Ká mú láti bẹ̀.
Lóòótọ́ bàbá sọ̀rọ̀, a dẹ̀ rí wípé àsìkò tiwọn ó ti ọjọ́ ti rìn, ọjọ́ ti lọ, ṣùgbọ́n kò ń ṣe wípé bí bàbá ṣe sọ yẹn lá ṣe ṣẹlẹ̀ ní kíákíá. A ó máa jọ ni.
Bí orúkọ wọn Ọbásanjọ́.
A máa jọ.
Jọ.
Táwọn díẹ̀díẹ̀ tí àwọn àgbààgbà yẹn tí wọ́n á fi fi ilé sílẹ̀ fún àwọn ọmọ, nítorí wípé tí kò bá rí bẹ́ẹ̀, àwọn ọmọ kan wà, ìwà wọn burú jáì ju ti àgbàlagbà lọ.
Láwọn tí wọ́n ti ń bó káàdì lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń bó káàdì
tó jẹ́ wípé àgbàlagbà sì wò pé jẹ́ kí n mú díẹ̀, ọmọ ilé ìyá wò pé ah, ìgbà tó ń sì fẹ́ lò nílé ayé ó sì pọ̀ rẹpẹtẹ, jẹ́ kí n kú mú un, jẹ́ kí n kúkú gbogbo gbogbo ẹ̀.
Kọ́ gbé tán.
Fún ìdí èyí, àwa ò sọ wípé kí àwọn àgbààgbà kan lọ jókòó kan fi gbogbo ara lọ bẹ́ẹ̀ náà, nítorí wípé àwọn òwe kan máa ń sọ, àwọn àgbàlagbà náà máa ń sọ wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. A sì nílò àwọn àgbààgbà tó jẹ́ wípé tó bá tiẹ̀ jẹ́ wípé ọmọdé ló wà ní ètò ìjọba, wọ́n á sì pe àwọn àgbààgbà kan pé à, kíní ìfẹ́ yíwọ́ o, ó tún fẹ́ rí báyìí o, ẹ jẹ́ ká pe àwọn àgbà wọlé kí wọ́n lè ṣe àwọn nǹkan tó fẹ́. Ìdí kejì ni wípé ọmọ kékeré tó bá fẹ́ ṣe àbí ọmọ ọ̀dọ́ tó bá fẹ́ ṣe gan náà, tó bá ní ìwà Ọlọ́run lọ́kàn ni, tí kò bá ní ìwà aburú jáì ju tàgbàlagbà lọ. Kí Ọlọ́run ṣàkọ wa bá ṣe ṣe.
Níbi tí ẹ sọ̀rọ̀ dé yìí, ẹ sọ, ẹ pa òwe kan wípé àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Àmọ́ ní òde òní ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ẹ lérò wípé àwọn àgbà búlókù ńlẹ̀ tí torí ọ̀pọ̀lọpọ̀ orí ọmọ kì í ṣe pé orí ọmọ wọ́ nìkan báyìí, ọmọ gan bóyá ṣọmọ gan ò tí fẹ́ kú gan mọ́ ẹ̀yìn òbí tó wà pẹ̀lú àwọn àgbààgbà.
Kò ń burú títí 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 bí àwọn àgbàlagbà ṣe pọ̀ lórílẹ̀ tí wọ́n burú, àwọn kọ̀ọ̀kan sì wà tán sì ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
Àwọn àgbà gidi sì wà yàtọ̀ sáwọn àgbà sọnù, àwọn àgbà bú.
tán sì wà lórílẹ̀ yìí tí wọ́n sọ Ẹ worú Bàbá Professor Akíntóbi àbí Akíntóyè, ẹ wo irú àwọn àgbà yẹn, ẹ wo irú bàbá wa Àkàndé.
Bàbá Akíntóyè.
Àwọn àgbà sì wà, àwọn àgbà sì wà lórílẹ̀.
Àwọn àgbà sì wà.
Wọ́n sì wà lórílẹ̀ tó jẹ́ wípé tá a bá bá wọn sọ pé báwo ni kó ṣe rí, à ń sọ, ó wà nílẹ̀ wa ń bí, ó wà nílẹ̀ ti Biafra lọ́hùn, ó wà nílẹ̀ ti Arẹwà Oòduà náà ní tá a lè sọ wípé báyìí ni ká ṣe ṣe.
Tí wọ́n sì tọ́ sì fẹ́ rí wípé Ó dà, ẹ jẹ́ kí n béèrè wípé àwọn ìta bá máa gbé sórí òṣùwọ̀n, àwọn àgbà wo la ní nínú àwọn tó wà lẹ́ka ètò ìṣèjọba lásìkò tá a wà yìí? Báwo la ṣe lè pè wọ́n? Ṣé àgbà dáadáa ni wọ́n ni àbí àgbà bú àbágbà kí la pè wọ́n?
Oníròyìn làwa, àwa sì mọ̀ pé gbogbo òfin, pé kò sí nǹkan tá a sọ tó fi ò ní tẹ̀lé. A rí i pé àwọn àgbà kan wà nínú ìjọba tá à ń ṣe lọ́wọ́ yìí tó jẹ́ wípé tí wọ́n bá bọ́ Ọlọ́run lálejò lọ́la, Ọlọ́run má jẹ́ kó yẹ pé wọ́n máa tilẹ̀kùn mọ́ wọn ni, nítorí pé bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ṣe ń lọ kò fẹ́ yé ọmọdé, kò fẹ́ yé àgbàlagbà gan fúnra wọn, nítorí ọba tó ṣẹ̀dá wa ó ti rí wípé bá a ṣe wà ní gbogbo nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣagbára ó fún wa. Àtúnṣe wa ń padà sí wípé báwo ni tiwa ṣe wá jẹ́, àwọn àgbààgbà sì wà níbẹ̀.
Ẹ tá bá ní ká wò ó lóòótọ́ wípé pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó sọ yìí wípé àsìkò ti tó káwọn àgbààgbà lọ sẹ́ńpẹ́, lérò tí yín ṣe ti ẹ̀rù wípé púpọ̀ náà àwọn ọ̀dọ́ gan tán ní kọ́ wá bọ́ sí ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ múṣèmúṣe àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀, ṣé ó dá múṣémúṣé? Ṣé wọ́n tiẹ̀ ní ọpọlọ, èyún intellectual capacity, láti rí wípé wọ́n ṣe àwọn ètò? Torí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tá à ń rí ìsìn bí kọ́ lọ patí, kọ́ lọ máa bó káàdì ni, bó káàdì ló pọ̀ nínú àwọn ọ̀dọ́.
Ni mo ti sọ wípé a máa jọ ni díẹ̀ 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 tí ó fi lọ tán, táwọn kan ó fi gbà yí pé ipò báyìí la dé.
Àjọ
Tá a bá wo orílẹ̀-èdè Amẹ́ríkà náà, a rí pé àwọn àgbàlagbà, pàápàá olórí orílẹ̀-èdè wọn, a rí pé òun gan fúnra rẹ̀ àgbàlagbà ni, Joseph Biden àgbàlagbà ni. Àwọn ọmọ kéékèèké náà dẹ̀ wà ní àwọn tó ń ṣe àjọ òṣèlú náà, àwọn tó wà ní àwọn aṣòfin wọ́n wà níbẹ̀, ọmọ kékeré wà níbẹ̀, àgbàlagbà wà níbẹ̀. A máa jọ ni, a rí i pé eléyìí ó tó láti jẹ́ kó súnmọ́ wájú, nítorí wípé àwọn ọmọdé ọ̀dọ́ yìí náà láti gba ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àgbà tó wà níbẹ̀ ìpè báyìí ló ṣe máa tọ̀, báyìí ló ṣe máa tọ̀, tó fi máa di pé òun gan fúnra rẹ̀ á lè dángájíà.
Àlejò mi, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè. Ẹ ní àwọn ọ̀dọ́ náà lọ gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn àgbà wo ló ti fẹ́ lọ gba ìmọ̀ràn? Sáwọn àgbà tó bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ débi tó dé yìí náà ni wọ́n ti lọ gba
Wọ́n mọ̀ wípé àwọn ọ̀dọ́ kan náà wà, wọ́n mọ̀ pé àgbà tí ò da lélẹ̀, àgbà tó da lélẹ̀ yìí, àgbà tí mo lè tẹ̀lé lélẹ̀, tí eléyìí ò lè ṣì mí lọ́nà, eléyìí ò lè mú mi kẹ̀yìn sí Ọlọ́run tó dá mi. Àwọn àgbà tó sì wà, àwọn àgbà kan sì wà lórílẹ̀ yìí táwa mọ̀ wípé Àwọn èèyàn, àwọn bíi alàgbà Professor Wọlé Ṣóyínká, àwọn èèyàn sì wà nílẹ̀.
Ó yẹ ká máa yan. wọ́n jágbà dáadáa. Ẹ pé bàbá èso lóṣèlú.
Bàbá òṣèlú, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n á sì sọ wípé báyìí ni kò ṣe rìn ìjọba, báyìí báyìí ni kò ṣe tọ̀. Àwa sì rí gẹ́gẹ́ bí oníròyìn, àwa ti rí nígbà kan rí tí bàbá gan ń sọ fún olórí orílẹ̀-èdè yìí pé ọ̀rọ̀ kan wà tá a jọ sọ tẹ́ ẹ̀ tí ì ṣiṣẹ́ lórí ẹ̀, tó ń sọ fún olórí orílẹ̀-èdè yìí. A dẹ̀ rí wípé alàgbà Wọlé Ṣóyínká ò ń ṣe olóṣèlú, ṣùgbọ́n àwọn mọ bọ́n ṣe lè tó tó lè dángájíá, tọ̀tún ajẹ tó sì ajẹ tí kò ní dì kan lọ́wọ́, tó tilẹ̀ jẹ́ pé kò ní sí wàhálà, kò ní sí kọ́nu kọ́ nínú ẹ̀. Àwọn àgbà sì wà lẹ̀, wọ́n wà lóríṣiríṣi, wọ́n wà tá a bá túṣu désàlẹ̀ àní mọ́.
Àmọ́ tá a bá ní ká wò ó, ká gbé sórí òṣùwọ̀n ní ọdún 2023 eléyìí táwọn wò lọ́ọ̀kan yìí tó ń ranjú mọ́ wa, táwa náà ń ranjú mọ́ lásìkò tá a wà yìí, pẹ̀lú bí nǹkan ti ṣe rí lẹ́ka ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjà àti ẹ̀ nílò ẹni tí ó bá jẹ́ bí ọlọ́kùnrin àbí bí ẹni tó jẹ́ wípé bóyá mùsèmùsè ò dá múṣemúṣe, ṣá nílò ẹni bẹ́ẹ̀ láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà
Olóòtú, èmi mọ ibi tẹ́ ń lọ, ṣùgbọ́n èmi sọ kí ẹni tẹ́ ẹ fẹ́ gbé sórí oyè gan kí ara ẹ̀ má ṣé ó fẹ́ lọ gbébọn ni. Ọ̀rọ̀ lolúwa Ọlọ́run ẹlẹ́dàá wa ló fi ṣẹ̀dá ayé. Kẹ́ ẹ fi èèyàn sójú orí ìjókòó yìí, kó jẹ́ ọmọdé kó jẹ́ àgbàlagbà, kó má lè rìn. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àwọn bàbá bàbá wa tí wọ́n wà lórí ìjókòó nígbà kan, wọ́n á pàṣẹ pẹ̀lú ọ̀pá náà máa fi rìn o. Tó bá dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ẹ̀ ń láti ṣe ẹ̀ múṣẹ.
A ti rí àwọn olórí orílẹ̀-èdè míì rí tó jẹ́ pé wọn ò lè rin àṣẹ ní mo fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀, mo fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀. Tó bá ti jẹ́ wípé àwọn tí a tó kó mọ́ra tán ti jẹ́ wípé àwọn tó yẹ pé wọ́n dángájíá, àwọn tí wọ́n lè tẹ̀lé ọ̀rọ̀, tí wọ́n lè mọ̀, tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn pé àwọn á ṣe nǹkan báyìí, nǹkan báyìí làwọn ṣe ṣe, torí nǹkan báyìí làwọn ṣe lórí àlééfà, iṣẹ́ á ṣe. Àwọn kan wà, àwọn wọ́n ń pe àwọn adarí ogun, ẹ̀ ń rádarí ogun nǹkan, nítorí pé olórí ogun lórí lógun dojúkọ. Olórí ogun tí wọ́n bá ti pa olórí ogun, kò sí ogun kọ. Àwọn onídàkejì wọ́n ti ṣẹ́gun ogun. Olórí ogun máa ń wà nínú ilẹ̀ ní á wà níbì kan àwọn kan pé ẹ lọ báyìí ọmọ ogun, ẹ lọ báyìí ọmọ ogun, ẹ lọ báyìí. Kò kàn rán pé bóyá èèyàn wa rẹ̀ èèyàn kan yá àṣẹ ọ̀rọ̀.
Àmọ́ tá bá ní ká wò ó, ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tá a pè ní democracy, ìyẹn òun ṣe ní aláṣẹkùn àbá aláṣẹ kóńdó, eléyìí tí ó gbà, ó fi àyè lẹ̀ fún ẹni tó bá jẹ́ bí ààrẹ láti lè rìn, lè ṣe àwọn nǹkan kan, torí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ni wọ́n mọ̀ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé yóò fẹsẹ̀ rìn ni?
Káàkiri.
Ṣé yóò fẹsẹ̀ rìn débẹ̀ ni?
Dandan kì í wé ọ̀rọ̀
Ṣé yóò fẹsẹ̀ rìn débẹ̀ ni?
Ẹ pé láti máa lọ àwọn ibi tá à ń sọ yìí náà, okun ni.
Kò Iṣẹ́ ọpọlọ tẹ̀ dẹ̀ wá dárúkọ yẹn, àwa mọ̀ wípé àwọn tí yóò tó ń bọ̀ tán náà fẹ́ ṣèjọba ní ọpọlọ wà, ọpọlọ wà, nítorí wípé ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé ó yé mi.
Iṣẹ́ ọpọlọ ni. Bóyá ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí wípé lára àwọn tá a ti ń rí tó ti ń dìde láti máa sọ wípé àwọn fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2023, ká mú láti orí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ká mú dọ́dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn bíi Kingsley Moghalu, àwọn bíi Rochas Okorocha àtàwọn míì bẹ́ẹ̀, léyìí táwọn náà ti ń palantia polongo wípé àwọn fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àwọn wọ̀nyí, ìjẹ́ lè sọ wípé mùṣemúṣe wọn ó máa dá múṣemúṣe
lára gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ sílẹ̀ yìí? Èmi ní tèmi, èròǹgbà tèmi ni o, èmi mọ̀ wípé lára gbogbo wọn, èyí tó nọ́pọlọ jù láti ṣe ọ̀rọ̀ òṣèlú, mi ò sọ nípa iṣẹ́ tó ní kálukú lọ fún tó ń ṣe láti òwúrọ̀ ọjọ́ ayé ẹ̀ wá, tá à ń pè ní kàríà, Alàgbà Bọ́lá Ahmed Tinubu, kò sí ní tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú. Èmi ò gbowó lọ́wọ́ ní lórí à ń ṣe ọ̀rọ̀ òṣèlú, nítorí wípé gbogbo ètò yẹn wà ní ọwọ́ wọn. Àti rí bí wọ́n ṣe ṣe ìpínlẹ̀ Èkó. Tí ìpínlẹ̀ Èkó, mo ti ń sọ lórí ètò yìí láti bí ọjọ́ pípẹ́ wá pé tí ìpínlẹ̀ Èkó bá a ṣe rí ìpínlẹ̀ Èkó bó ṣe rí yìí, tí a bá rí ìpínlẹ̀ 10 àbí 20 ní ìlú tí a wà yìí, nílùú Nàìjíríà yìí, ìlú yìí ó rọgbọ, nítorí gbogbo ẹ̀ bàbá ṣe lè à ń kólé Èkó lọ́ta ni o, à ń kólé Èkó ni o, èmi ò dé Èkó, à ń rí wọn bọ́n ṣe ń wọlé lójoojúmọ́. Tí ìlú Èkó ò bá tòrò, tí ìlú Èkó ò bá tòrò, àwọn èèyàn ní wà àwọ̀ àwọn kan ló wà tó fi tòrò di bá a ṣe ń ó dẹ̀ ṣe wà lọ́wọ́ wọn bá a ṣe ń sọ yìí.
Ohun tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìpínlẹ̀ Èkó, ló gbé débi ipò àgbà ilé tó wà lẹ́nu.
Bàbá, ẹ má jẹ́ ká bòpò lọ lé olóró, gbogbo wa la mọ̀, nítorí ẹni tí ẹ bá ń parọ́ fún tí kò bá mọ̀, ẹni tó ń parọ́ gan fúnra rẹ̀ á mọ̀ lọ́kàn rẹ̀ wípé àwa mọ̀ pé irú olóṣèlú irú yẹn. Mo mọ̀ pé lórí ètò ìyàwó èèyàn mọ̀ sọ, wọ́n ti ń sọ tipẹ́tipẹ́ náà pé àwa ti gbowó, ṣùgbọ́n àwa rí nílẹ̀, àwa rí gbogbo ẹ̀ nílẹ̀ wípé báyìí ní kẹ́ ṣe rìn, báyìí ní kẹ́ ṣe rìn, báyìí ní kẹ́ ṣe látòrí Jákàndé àmọ́. Ṣùgbọ́n gbà táwọn dé, tí àwọn dé, tí wọ́n ń sọ wípé báyìí ní ká ṣe rìn, báyìí ní ká ṣe rìn, a rí pé gbogbo ẹ̀ tó wọ́n ń sọ pé ìlú Èkó wà lọ́wọ́ èèyàn kan, ìlú Èkó tó dẹ̀ wà lọ́wọ́ èèyàn kan ó ń tòrò, ìyí tí ò sí lọ́wọ́ èèyàn kan gbogbo ẹ̀rí báṣubàṣu, ìlú òun wà kó má nù lórí.
Ẹ jẹ́ ká tún gba bí wò lọ́pọ̀lọpọ̀ púpọ̀ nínú àwọn tó jẹ́ àgbààgbà ilé tí wọ́n ti ṣe ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ àgbàlagbà, léyìí tí a sì rí wípé ká sọ wípé bóyá ká sọ wípé ààrẹ Jonathan nìkan ló fẹ́ lè kéré jù nínú wọn. Àmọ́ pẹ̀lú ohun tẹ́ wá sọ ń sìn ló máa jẹ́ kí n fẹ́ béèrè ìbéèrè yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀yìn darúkọ nínú gbogbo àwọn tí a kà á lẹ̀ wípé wọ́n fẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́yìn wò wípé mùṣemúṣe wọn náà ló ṣeé ṣe kó dá múṣemúṣe jù láàrin wọn. A sì mọ̀ wípé ìṣèjọba ilé tó wà ń tà ń sìn amọ̀rú ipa ilé tán kó láti gbé wọn débẹ̀. Àmọ́ pẹ̀lú bí nǹkan ti ṣe rí lásìkò tá a wà yìí, kódà láti bí ká sọ pé bí abí ọdún bíi 2 sẹ́yìn sísìn, ìjà àti ẹ̀ lè sọ wípé ó ti ní bí àwọn ọ̀rọ̀ Àbáwọn ìgbésẹ̀ eléyìí tí ẹni tó fẹ́ díje dupò tẹ́yìn ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ sí ìjọba àpapọ̀ eléyìí tí ó ń tukọ̀ lọ́wọ́ yìí láti lè mú kí nǹkan rọrùn nípa ètò àwọn ètò eléyìí tí wọ́n ń ṣe, torí nǹkan ti pinyìnkìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ká má parọ́.
Àwa mọ̀ wípé gbogbo nǹkan tí ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, nítorí pé tí alàgbà Bọ́lá Ahmed Tinubu bá sọ ilé, àwọn tó wà lókè lọ àwọn ní ha, tó bá sọ tọ̀hún, àwọn èèyàn á ní ha, ṣé kò kúkú ṣe kó kúkú dákẹ́ kó wò? Nítorí pé àwa mọ̀ láti ìgbà lọ́jọ́ tó ti pẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè MKO Abiola kò ní padà ṣẹlẹ̀ sí Bọ́lá Ahmed Tinubu, nítorí pé a máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. Nígbà tí olóyè MKO Abiola sọ wípé òun ò ṣe lé, òun ò ṣe lé, àwọn ọlọ̀tẹ̀ dẹ̀ tí ń wò pé ilẹ̀ ó mọ́ bá wọn. Wọ́n lọ́gbọ́n, wọ́n lo oríṣiríṣi àlùmọ́kọ́rọ́ yìí, bàbá ò débẹ̀ o. Fún ìdí èyí, onímọ̀ràn ló mọ ikùn ẹ̀. Tí gbogbo ẹ̀ bá wá ṣẹlẹ̀ tán, á wá mọ bóun ṣe fẹ́ ṣe ara wọn.
Ẹ ṣe mọ̀ wípé ní 1993, ìgbà tí ètò ìdìbò ti MKO Abiola tó ń di wípé ó ń gbìnàyà nígbà náà, kò sí ẹgbẹ́ òṣèlú kankan tààrà ká bá sọ wípé bóyá ẹgbẹ́ òṣèlú kan ló wà lórí ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tó wà níbẹ̀ nígbà náà, ẹni tó wà níbẹ̀, apá òkè ọya ló ti wá, tí wọ́n sì mọ irú ipa eléyìí tí ó ṣeé ṣe kí MKO Abiola kó nípa tá bá sọ̀rọ̀ nípa ìṣèjọba ti orílẹ̀-èdè Nàìjíríà.
Alátakò wà.
Àmọ́ nísìnyí, ìṣèjọba eléyìí tó wà níbẹ̀ lọ́wọ́ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ ńbẹ̀.
Ó lọ́wọ́ nínú ẹ̀.
Wọ́n kópa ńbẹ̀, àmọ́ nǹkan rí bó ṣe rí. Kí ni ìdí tí wọ́n ṣe lè sọ̀rọ̀?
Olóòtú, ẹ má wo ibẹ̀ yẹn rárá. Tí mo bá sọ tí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà Tí ẹ bá ní pé a mo fẹ́ ká, a fẹ́ ká fi yín ṣolórí, a fẹ́ ká ṣe nǹkan báyìí, a fẹ́ ká ṣe nǹkan báyìí, tẹ́ ẹ bá wá, tá a bá wá mú yín débẹ̀ tán, nǹkan tẹ́ ẹ bá ṣe, nǹkan tó wù yín, kò sí nǹkan tẹ́ ẹ ṣe, kò sí nǹkan tẹ́ ẹ tá a lè ṣe, nítorí pé ọwọ́ yín ti tẹ̀kú dà.
A wo bẹ, èmi kọ́ mò ń wo bẹ, ọ̀rọ̀ lọ́rọ̀ nǹkan táwọn èèyàn ń sọ ni.
Tá a bá tún wá sọ wá ní, ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ fi síbẹ̀, ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ó ṣe nǹkan tó ní ṣe. Àwọn tó wá fẹ́ débẹ̀, tó wá fẹ́ padà débẹ̀, tóun náà bá débẹ̀, àwa wò pé bí mo dẹ̀ ṣe fẹ́ kí ẹni yìí ṣe kọ́ ló ṣe ṣe o, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe tèmi báyìí ni. Ọ̀tọ̀ ni pé kí n sọ̀rọ̀ fún yín kẹ́ ẹ ní pé ẹ ti gbọ́, ọ̀tọ̀ ni pé kẹ́ ẹ wá mú lò, nítorí wípé a ti mú ẹ débẹ̀ náà, ọ̀rọ̀ yẹn ti di a ti kò jébọ lóòṣà lọ́wọ́, ó wá kú bàbá ńlá ẹni tí ó mú.
Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ ṣì wà pẹ̀lú wa lórí ìkànnì Kílárígbọ́ Live TV. Ọ̀rọ̀ ṣùnùkùn òun náà ṣì lè tò eléyìí tí ó ń gorí afẹ́fẹ́ lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń pẹ̀ kẹ́lù látẹ̀kan òun náà ni ọ̀rọ̀ eléyìí tí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, léyìí tó sọ bí ọ̀rọ̀ tí bàbá sì jọ kalẹ̀, léyìí tí wọ́n ní wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà eléyìí tí wọ́n ti wà lẹ́ka ètò ìṣèjọba láti ìgbà tí ẹni tó jẹ́ ààrẹ ológun rí tẹ́lẹ̀, èyàn Murtala Muhammed, tó ti wà ń bẹ̀, bàbá ní wípé kí gbogbo wọn ṣe kí ni, kí wọ́n step down lédè ìbò kọ́ lọ sẹ́ńpẹ́. Ó ní kí wọ́n fi àpèrè lẹ̀ fún àwọn ọ̀dọ́ láti lè bẹ̀rẹ̀ sí ní ṣe àkóso ètò ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ojú wo lẹ́yìn náà fi wo ọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn tó tún jẹ́ wípé wọ́n ń dìde lásìkò tá a wà yìí tí wọ́n fẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 2023? Ṣé ẹ̀yin rò wípé kó máa lọ bẹ́ẹ̀ ni, àbí káwọn àgbààgbà yìí kí wọ́n sún sẹ́gbẹ̀ẹ́? Ṣe tún rò wípé àwọn ọ̀dọ́ gan eléyìí tó ń wà ń bẹ̀ tó tá à ń retí wípé bóyá kọ́ tiẹ̀ káwọn náà bọ́ sí gbangba wáyà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní takàngbọ̀n lágbo òṣèlú, káwọn náà bẹ̀rẹ̀ sí ní díje dupò, ǹjẹ́ mùsèmùsè wọ́n dá múṣemúṣe? Ṣé ń sáwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n ń bó káàdì níbí, bó káàdì lọ́hùn-ún, tí wọ́n ń ṣe oríṣiríṣi àwọn ìwà wọ́nranwọ̀nran, ìwà jákujàku eléyìí tí ò yẹ kó bá lọ́wọ́ wọn lúàbí, ṣáwọn yìí náà làwa sọ pé a fẹ́ kó sí ẹ̀ka ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà? Kí lè ro tiyín? Ẹ̀yin náà drop ẹ̀, ẹ sọ sí comment section kí àgbéyẹ̀wò ẹ̀, torí a máa retí ọ̀rọ̀ tiyín náà.